Bangli on this one, yeah. A lot of smile on their face, ṣùgbọ́n mi mọ bóde dùn wọn. Ọmọ tán ní kọ́tà kan fi rọ̀tún parí, ó ti wàdà jí tọ̀nà wò. Òkúta tọmọ lè kọ̀ sílẹ̀ tó dìgún ilé. Ọmọ tán ní kọ́tà kan fi rọ̀tún parí, ó ti wàdà jí tọ̀nà wò. Gbogbo ẹ̀dùn ọkàn mi pátá, bàbá ìwọ ni mo fi ń sùn. Mi mọ́lẹ̀ aláwo, ju kí n yaná fìlà mi kí n dẹ̀ kírun. Ọ̀pá làǹgbàdànù bolẹ̀ yèyí, ṣùgbọ́n mi ìmọ̀lẹ̀ tínú rù. This year I'm coming with fire, no be holy, yeah. Kamari wàhálà, I go clear like check, wọ́n máa rí mi dáadáa. My brother tell poverty bye bye. My brother tell poverty bye bye. Ibi tá ń lọ, a máa débẹ̀ o. Ibi tá fẹ́ dé, a máa débẹ̀ o. Kọ́lọ́run má jẹ́ ká lélẹ̀ o. Ilẹ̀kùn á ṣí. Ibi tá ń lọ, a máa débẹ̀ o. Ibi tá fẹ́ dé, a máa débẹ̀ o. Kọ́lọ́run má jẹ́ ká lélẹ̀ o. Ilẹ̀kùn á ṣí sílẹ̀. Bá mi ṣe Hosanna, wá bá wa ṣe o bàbá. Bá mi ṣe Hosanna, wá bá wa ṣe o bàbá. Yeye a. Táyé bá ń fẹ́ pàdí mi rọra. You got to be very careful tọ́lọ́run bá ń ṣọ́ ẹ, kò máa ṣọ́ra. What goes around comes around. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Tó bá nà ká kan sẹ́ni kejì ẹ̀, mẹ̀sàn tó kù ìwọ ló ń bọ̀ wá bá. Olúwa ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ, wá gbà mí lọ́wọ́ ọ̀tá bí ọ̀rẹ́. Ṣé bí wọ́n ló ṣe ti Jábésì ọmọ ìbànújẹ́ tó sọ́dọ̀ lórí ire? Kọ́mọ aláàkísà mi dà láṣọ pé ìyàrá kan bá mi sọ́ di mansion. Tó bá rí mi kọ́ pariwo pé ó pọ̀. Ibi tá ń lọ a máa débẹ̀ o. Ibi tá fẹ́ dé a máa débẹ̀ o. Kọ́lọ́run má jẹ́ ká lélẹ̀ o. Ilẹ̀kùn á ṣí. Ibi tá ń lọ a máa débẹ̀ o. Ibi tá fẹ́ dé a máa débẹ̀ o. Kọ́lọ́run má jẹ́ ká lélẹ̀ o. Ilẹ̀kùn á ṣí sílẹ̀. Bá mi ṣe Hosanna, wá bá wa ṣe o bàbá. Bá mi ṣe Hosanna, wá bá wa ṣe o bàbá.